Ìwọ onífẹ̀ẹ́ jùlọ, ìwọ Ọlọ́run ìgbàlà, ìwọ ibi ààbò wa, ìpamọ́ Jésù, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, gba ìyìn wa.
Àmín.
Bàbá, ọpẹ́ la mú wá síwájú rẹ, Jésù, gba ọpẹ́.
Àmín.
Olúwa, gba ìyìn.
Àmín.
Bàbá, tọ̀ wá, Jésù, jàre ọ.
Àmín Jésù.
Náwó agbára ńlá.
Àmín.
Náwó ògo rẹ jáde.
Àmín.
Náwó ìṣẹ́gun rẹ.
Àmín.
Sọ ara rẹ di mímọ́.
Àmín.
Sorúkọ rẹ di mímọ́.
Àmín.
Jésù, ìwọ la fẹ́ rí, jàre ọ.
Àmín Jésù.
Jésù, ìwọ la tọ̀ wá, jàre ọ.
Àmín Jésù.
Jésù, ìwọ la gbẹ́kẹ̀lé, jàre ọ.
Àmín Jésù.
Náwó ìṣẹ́gun ńlá.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa tágbára wa. Àmín.
Àmín. Àmín.
Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́.
Children of God, let's start thanking God for the grace,
Fún àánú ńlá tó pọ̀ tó yanrìn.
for the mercy that is infinite.
Ẹ ká dúpẹ́ fún àánú ńlá Ọlọ́run lórí ayé wa sẹ́.
Let's thank God for the great mercy of God over our life.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Let's thank Him for the grace we have to receive.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa.
Let's thank Him for His powerful hands upon our life.
Ẹ ká sọ pé Jésù ṣé ní gbogbo ọ̀nà.
Let's say thank you, Jesus. We thank you in every applications of life.
Ẹ ká dúpẹ́ pé Jésù ṣé ní gbogbo ọ̀nà.
Father, thank you in every applications of life.
A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́.
We thank you for your grace.
A yìn ọ́ lógo fún àánú tó fi gbà wá.
We thank you for the mercy you used to save our life.
A yìn ọ́ lógo fún ògo lórí ayé wa.
We thank you for the glorious lines in our life.
Ẹnu Ísírẹ́lì, a gbé ọ ga láàárọ̀ yìí.
The Holy One of Israel will exalt you this morning.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o.
Let's start thanking God. Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù, a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù, a fi ọpẹ́ fún ọ.
Jesus, we give you praise.
Jésù, a fi ìyìn fún ọ.
Jesus, we give you praise.
Torí pé o jẹ́ Ọlọ́run fún wa.
Because you are our God over our life.
Torí pé o jẹ́ alágbára fún wa.
Because you are a powerful man in our life.
Torí pé o jẹ́ ibi ààbò wa.
Because you are our refuge.
Torí pé ìwọ lọ́lọ́run wa sẹ́.
Because you are our God.
Ìwọ la fi gbogbo ògo fún.
You are the one we are giving all the praise to.
Jésù, a yìn ọ́.
Jesus, we exalt you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking Lord.
Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o.
The God of Israel will praise you.
Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́.
The God will pray, exalt you.
Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga.
The God of Israel will exalt you.
Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́.
The God of Israel will praise you.
Ọlọ́run Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ.
The God of Israel will give you all the praise.
Ọlọ́run Ísírẹ́lì, a fi gbogbo ògo fún ọ.
The God of praise will give you all the praise.
A fi gbogbo ìyìn fún ọ.
We give you all the praise.
A fi gbogbo ọlá fún ọ.
We give you all the honor.
A fi gbogbo ògo fún ọ.
We give you all the glory.
Torí ohun tí ìwọ Ọlọ́run ń ṣe.
Because of who you are.
Ohun tó ń ṣe nínú ayé wa.
Because of what you are doing in our life.
Ohun tó ń ṣe lórí ayé ọmọ wa.
Because of what you are doing over our children.
Ohun tó ń ṣe lórí ilé wa sẹ́.
Because of what you are doing over our You are the one we exalting this morning.
Ìwọ la gbéga ní àárọ̀ yìí. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún.
You are the one we are giving all our praise to this morning.
Torí ìwọ ló tó bẹ́ẹ̀ láti gbà á.
Because you are the one worthy of receiving it.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking Lord.
Fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba ọpẹ́.
For the one who is worthy of receiving this praise.
Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí.
For the one who is worthy of receiving this glory.
Ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn.
For the one who is worthy of receiving all this praise.
Ọlọ́run Ísírẹ́lì, o ṣé fún oore ọ̀fẹ́, fún àánú.
The God of Israel, thank you for your grace, for your mercy. Jesus, thank you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, thank you.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ọpẹ́ ààbò lórí ayé wa.
Let's thank Him for His protection over our life.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ààbò tó ga lórí ayé wa.
Let's thank Him for His great protection over our life.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ààbò tó ga lórí ilé wa.
Let's thank Him for the protection over our house.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ààbò tó ga lórí ayé ọmọ wa.
Let's thank Him for the protection over the life of our children.
Pé Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe.
The God of Israel will praise you.
Ọlọ́run Ísírẹ́lì ó ṣe.
The God of Israel will praise you.
Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe.
The one who is worthy in power.
Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe.
The one who is mighty in power.
Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe.
The one who is mighty in power.
Ọba tá gbogbo ògo fún ó ṣe.
The God, we are giving you all the glory.
Ọba tá gbogbo ògo fún ó ṣe.
We are giving you all the glory, Lord.
Ọba tá gbogbo ọlá fún ó ṣe.
Lord, we are giving you all the honor.
Olùgbàlà ó máa ṣe.
Our Savior, thank you.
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 Olùgbàlà á yìn ọ́.
Our Savior, we praise you.
Olùgbàlà á fi ọpẹ́ fún.
Our Savior will give you the praise.
Olùgbàlà á yìn ọ́.
Our Savior will praise you.
Olùgbàlà á fi ọpẹ́ fún.
Our Savior will give you all the praise.
Olùgbàlà á yìn ọ́.
Our Savior will give you praise.
Olùgbàlà á fi ọpẹ́ fún.
Our Savior will give you the praise.
Olùgbàlà á yìn ọ́.
Our Savior will praise you.
Olùgbàlà á fi ọpẹ́ fún.
Our Savior will give you the praise.
Olùgbàlà á yìn ọ́.
Our Savior will praise you.
Ọba ńlá á yìn ọ́ sẹ́.
Our great God will praise you for your good grace over our life, for your mercy over our life, over the life of our children, in our household, over our business.
Fún oore ńlá rẹ̀. Fún àánú ńlá rẹ̀ lórí ayé lórí ayé ọmọ wa, nínú ilé wa, lórí iṣẹ́ wa. Ìwọ la gbéga sẹ́.
You are the one we are exalting.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Let's start thanking this Jesus.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking Lord.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking this God.
Olúwo ṣé.
The Lord, thank you.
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 Olúwa fi ìyìn fún ọ.
The Lord will give you praise.
Olúwa fi ọpẹ́ fún ọ.
The Lord will give you praise.
Olúwa fi ìyìn fún ọ.
The Lord will give you praise.
Olúwa fi ọpẹ́ fún ọ.
The Lord will give you praise.
Olúwa fi ọpẹ́ fún ọ.
The Lord will give you praise.
Olúwa fi ìyìn fún ọ.
The Lord will give you praise.
Ìwọ la yìn ní àárọ̀ yìí.
You are the one we are giving praise unto this morning.
Ìwọ ló ní gbogbo ọpẹ́ wa.
You are the one that holds all the praise.
Ìwọ ní gbogbo ìyìn wa yẹ fún.
You are the one that holds all the glory.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ ká tó dúpẹ́ oore gbogbo.
I want us to thank Him again.
Ẹ Ẹni tó bá ronú jinlẹ̀ yóò mọ ọpẹ́ dú.
Anyone who thinks deeply will know how to thank Him.
Mo fẹ́ ká wá ronú jinlẹ̀ dáadáa níwájú Olúwa fún oore tí Ọlọ́run ti ṣe fún wa.
I want us to now think deeply for what the Lord has done in our life.
Torí ó ṣeun ìyanu ayé wa.
Because He has done great things in our life.
Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún.
There is no one God has not done one or two good things to.
Àbí tá a bá rò dáadáa.
Except if you don't think of it deeply.
Ìwàláàyè rẹ ó yẹ kó gba ọpẹ́ níwájú Olúwa.
You being alive is worthy of giving praise unto the Lord.
Ẹ ẹ òdúró rẹ lónìí, Ọlọ́run ló mọ dúró.
You standing make is God that made it possible.
Ohun gbogbo tá a ní yìí, òun ló fi fún wa.
Whatever that we have, God gave it unto us.
Kò sóhun tí a gbà tí ò jẹ́ pé òun ló fún wa.
There is nothing we receive that is not God that gave it unto us.
Ẹ ká dúpẹ́ fún ẹni tó ṣe yìí.
Let's thank the one who is doing it.
Ẹni tó ṣe fún wa náà ló sọ pé ká mú ọpẹ́ yẹn wá.
It's the person that is doing that said we should bring that praise unto him.
Ẹni tó ràn ọ́ lọ́wọ́ ló béèrè ọpẹ́ lọ́wọ́ rẹ sẹ́.
He's the one that helped you that is asking for it from you.
Òun náà ń fẹ́ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún.
And he's the one that wants you to return all the glory.
Ọlọ́run mi ò máa ṣe.
That my Lord, thank you.
Ọlọ́run mi ò máa ṣe o.
My Lord, thank you.
Ọlọ́run mi, mo yìn ọ́.
My Lord, I praise you.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
My Lord, I give you praise.
Ọlọ́run, mo dá gbogbo ìyìn fún Ọlọ́run, mo dá gbogbo ògo fún Ọlọ́run, mo dá gbogbo ọpẹ́ fún Ọlọ́run, mo dá gbogbo ògo fún Fún iṣẹ́ ìyanu ìwọ Jésù.
My Lord, I'm returning all the praise back to you. My Lord, I'm restoring the glory back to you. My Lord, I return glory back unto you. My Lord, I return all the glory back to you. For your wonderful work.
Fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run.
For your glorious work.
Fún iṣẹ́ ìyanu rẹ, Jésù.
For your new work in my life, Jesus.
Fún iṣẹ́ ògo rẹ nínú ayé wa.
For your glorious work in my life, Jesus.
Olùgbàlà, ó máa ṣeun o.
My Savior, thank you.
Olùgbàlà, ó ṣeun.
My Savior, thank you.
Olùgbàlà, ó máa ṣeun.
My Savior, thank you.
Olùgbàlà, yìn ọ́.
My Savior, we praise you.
Olùgbàlà, fi ọpẹ́ fún Olùgbàlà, fi ọpẹ́ fún ọ.
My Lord, we give you all the praise. My Lord, I give you all the praise.
Jésù, a yìn ọ́ fún oore rẹ.
Thank you, Jesus.
Jésù, a gbé ọ ga.
Lord, I give you praise.
Jésù, mo dúpẹ́ fún ìpèsè.
Lord, I thank you for the provision.
Jésù, mo dúpẹ́ lórí ààbò lórí ọmọ.
Lord, I thank you for your protection over my life.
Jésù, mo bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọ̀nà gbogbo tó ti ṣe fún ọ.
Stand thanking Him in every way.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́.
Stand thanking Him in every way.
Olúwa, mo dúpẹ́ lórí iṣẹ́ mi. Mo dúpẹ́ lórí ilé mi.
I thank you over my life. Thank you, Jesus.
Mo dúpẹ́ lórílẹ̀‐èdè yìí.
Thank you in this country where I am.
Dúpẹ́ ní gbogbo tí Ọlọ́run ṣe ṣe fún ọ.
Thank you from every angle God has done good things for you.
Dúpẹ́ fún ìwà láàyè rẹ sẹ́.
Thank Him for you being alive.
Ọlọ́run, mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi.
Lord, I thank you for the word, your word in my life.
Jésù ṣeun.
Thank you, Jesus.
Jésù ṣeun.
Thank you, Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ á sọ fún Ọlọ́run, Ọlọ́run, gba ọpẹ́ mi láàárọ̀ yìí.
Lord, receive my praise this morning.
Ọlọ́run, gbọ́ ọpẹ́ tí mo Ọlọ́run gbọ́ ọpẹ́ mi láàárọ̀ yìí.
Lord, receive my praise this morning.
Ọlọ́run, gbọ́ ọpẹ́ mi láàárọ̀ yìí.
Lord, I receive my praise this morning.
Ọlọ́run, gbọ́ ọpẹ́ mi láàárọ̀ yìí.
Lord, receive my praise this morning.
Ọlọ́run, gbọ́ ọpẹ́ mi láàárọ̀ yìí.
Receive my praise this morning.
Ọlọ́run, gba gbogbo ìyìn láàárọ̀ yìí.
Receive all my praise this morning.
Ìwọ ló ní gbogbo ògo.
You are the one that holds all the glory.
Ìwọ ló ní gbogbo ọlá.
You own all the honor.
Ìwọ ló ní gbogbo ìyìn.
You own all the praise.
Dúpẹ́, dúpẹ́. Ọlọ́run, gbọ́ ọpẹ́ mi láàárọ̀.
Thank you, Jesus.
Ìwọ ló ní gbogbo ọpẹ́. Ìwọ ló ní gbogbo ìyìn.
You own all the praise and thanksgiving.
Ìwọ ló ní gbogbo ògo, bàbá.
You own all the glory, Lord.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank Him.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Oníníyìn. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Bàbá mímọ́. Oníyìn. Ọpẹ́ ló yẹ ọ́ o. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Bàbá ńlá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Òun ló tọ́ sí. Oní ọpẹ́ ló yẹ ọ́, bàbá. Ọpẹ́ ló yẹ ọ́ o, bàbá. Ọlọ́run, Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ bàbá. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, bàbá ẹlẹ́dàá wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́ bàbá. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé Olúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé Olúwa. Àwa yìn ọ́ lórí ọmọ, lórí àyàṣẹ́. Àwa yìn ọ́ ní gbogbo ọ̀nà, Olódùmarè bàbá mi. Àwa yìn ọ́ lórí ilé, lórí iṣẹ́ wa o. Àwa yìn ọ́ lórí ọmọ gbogbo. Àwa yìn ọ́ ní gbogbo ayé wa sẹ́. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolú. Àwa yìn ọ́, àwa yìn kábíyèsí ńlá Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá. Ọwọ́ rẹ dà, ijó rẹ dà, Ọlọ́run yìí. Èmi ò yìn ọ́, ó ṣé o. Bàbá, èmi ò yìn ọ́ alágbára gíga. Èmi ò yìn ọ́ bàbá fún oore tó ṣe, Olódùmarè bàbá mímọ́. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ Jésù. Èmi ò yìn ọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó ṣe fún ayé rẹ sẹ́. Èmi ò yìn ọ́ bàbá. Àwa ò yìn ọ́, ó ṣé o. Àwa yìn ọ́ lórí ọmọ gbogbo bàbá mi o. Èmi ò yìn ọ́. Àwa yìn ọ́, ó ṣé bàbá. Àwa yìn ọ́ Jésù. Àwa yìn ọ́ bàbá mímọ́. Àwa ò yìn ọ́ Jésù. Àwa ò yìn ọ́ lágbára gíga. Àwa ò yìn ọ́, ó ṣé o. Àwa ò yìn ọ́ bàbá mímọ́. Àwa yóò yìn ọ́ Jésù tó lágbára gíga. Àwa yóò yìn ọ́ Olódùmarè bàbá mi o. Àwa yóò yìn ọ́, ó ṣé o. Kábíyèsí, àwa yóò yìn ọ́ Jésù. Lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé gbogbo iṣẹ́ o. Ah, bàbá, àwa ò yìn ọ́ Jésù.
tó ṣàánú fún ọ.
Thank the God who bestowed His mercy upon you.
Òun lọ bá ọ ní gbogbo ẹ̀hún kò sí níwájú rẹ̀ gbogbo agbára ń tẹríba ni.
Every power bow before him.
Kò sóhun tó lórúkọ láyé tí ò ní tẹríba níwájú Jésù yìí.
There is nothing that's called name that will not bow down before Jesus.
Ohun tó bá lórúkọ yóò tẹríba pápátá.
Whatever has name has to bow down
Torí gbogbo orúkọ ẹ̀ ju gbogbo orúkọ lọ.
because his name is above all other names.
Ó ní ohun tó lórúkọ Jésù, ó ní gbogbo eékún kó wólẹ̀.
He said at the mention of the name of Jesus, every knee should bow.
Gbogbo eékún pátápátá.
All names are meant to bow.
Gbogbo eékún, gbogbo tó bá ti lórúkọ.
Whatever has name has to bow.
Gbogbo tó bá tọ́ tó ó dán kó wólẹ̀ níwájú ẹ̀.
Whatever has name has to bow before him.
Òun náà wá kó fi ọpẹ́ yẹn fún láàárọ̀ yìí.
The one I want you to give the praise to.
Torí òun lọ bá lórí ohun gbogbo.
Because the king over every The one that has victory.
Torí òun ló ní ìṣẹ́gun lọ́wọ́. Ìwọ ni agbára wa.
Is our power.
Òun ni ìsádi wa.
Is our refuge.
Òun ni Ọlọ́run wa.
Is our Lord.
Jésù ó ṣé.
Jesus, thank you.
Jésù ó ṣé, ó ṣé Jésù.
Jesus, thank you.
Fún oore rẹ o, arúgbó ìgbàanì. Fún oore o bàbá. Ó ṣé Jésù. Fún oore rẹ o, arúgbó ìgbàanì. Fún oore o bàbá. Ó ṣé Jésù. Fún oore rẹ, mo fẹ́ kó mọ́rẹ́ o. Arúgbó ìgbàanì. Àwa yóò yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù. Fún oore rẹ, arúgbó ìgbàanì. Ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù. Fún oore rẹ o. Arúgbó ìgbàanì. Ó yìn ọ́. Èmi yóò yìn ọ́ bàbá. Ó ṣé Jésù alágbára. Fún oore rẹ o kábíyèsí. Arúgbó ìgbàanì. Ó yìn ọ́ bàbá. Ó ṣé Olódùmarè. Fún oore rẹ ò lórí ilé arúgbó ìgbàanì. Àwa yóò yìn ọ́ o ní gbogbo ọ̀nà. Bàbá, ó ṣé Jésù, ọpẹ́ rẹ̀ dà. Fún oore rẹ kábíyèsí arúgbó ìgbàanì. A ó yìn ọ́ o. Èmi yóò yìn ọ́ o. Bàbá wa yóò yìn ọ́ o. Bàbá, ó di dandan o lórí ilé gbogbo. Àwa yóò yìn ọ́ o. Bàbá kábíyèsí lórí àrà òòṣà. Àwa yóò yìn ọ́ o alágbára o. Àwa yóò yìn ọ́ o. Bàbá ó ṣé, bàbá ó ṣé Jésù. Fún oore rẹ o, ó arúgbó ìgbàanì. Ó yìn ọ́. Ó di dandan sẹ́, ó ṣé wẹ̀jẹ̀ mi nìyí ṣe dédé. Fún ìyanu tí ó ṣe nínú ayé mi. Fún oore fún ìwòsàn tó fún mi sẹ́. Arúgbó ìgbàanì. Àwa yóò óyá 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 fọwọ́ agbára lónìí. Ó ṣé Jésù. Fún oore rẹ sá. Arúgbó ìgbàanì. Ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe.
Thank God for what He has done.
Ó dán kí ayé rẹ kó yìn ín.
It is a must for your life to praise Him.
Ó dán kí ayé rẹ kó gbà kó gbéga.
It is a must for your life to exalt Him.
Whether we like it or not, you're going to praise him.
Bóyá o fẹ́, bóyá o kọ̀, wàá yìn.
Or not. Ìyá Jésù sọ pé gbogbo èèyàn á yìn òun.
Jesus said everybody will praise Him whether you like it or not.
It's just a matter of time.
It's just a matter of time.
Nǹkan àkókò ni.
It's just a matter of time. He said, as long as I live, every knee will bow to me.
Ó ní gbogbo eékún yóò tẹríba fún mi.
Ìgbà mi Jésù ṣe Olúwa, Jésù ṣe Ọlọ́run mi, Jésù ṣe gbàgbà mi, ìgbà Jésù ní ayé mi, mi ìmọ̀ Jésù mi ṣe ká kò ní ìdí argument. Ó ti sọ, ó ní as long as he live and is alive, ó wà láyé, every knee shall bow to me.
Ó ní gbogbo eékún yóò tẹríba.
Whether you bow it easily now, pé Olúwa mo gbà Olúwa jẹ́jẹ́, ọ̀ kéèyàn gbà ní pátípátípátí pàtí yẹn bá rí pẹ̀lú ògùn ẹ̀ tó ń dá olú ẹ̀ lẹ́jọ́ pa, ẹ ṣàánú Olú, ẹ ṣàánú fún mi. Ìgbà yẹn má pàbí too late. Àkókò ti lè lọ ọmọ olú ẹ̀ lọ́wọ́.
You will bow either by force or you do it gently now.
So it's better to bow for him now so he can lift you up.
Ó wá dára kó tẹríba fún báyìí kó lè gbé ọ ga.
Ẹ ká Ọlọ́run dúpẹ́ fún oore tó ń ṣe inú ayé mi sẹ́.
Lord, thank you for what I thank you for what you are doing over my household.
Ọlọ́run, mo ṣe tó ń ṣe lórí ilé mi sẹ́. Ọlọ́run, mo ṣe oore tó ń ṣe inú ayé àwọn ọmọ O ṣe ní gbogbo ọ̀nà.
Thank you for every good thing you are doing my children. I thank you in every application of life.
O ṣe ní gbogbo ọ̀nà ló ti ṣe.
Thank you in every application of life.
Èyí tí mo fi dá gbogbo ọpẹ́ padà fún ọ.
That is why I'm returning all the glory back to you.
Dúpẹ́ fún ààbò rẹ ní gbogbo ọ̀nà lórí ayé mi.
Thank you for your protection over my Thank you for your sure word in my life.
Dúpẹ́ fún èso fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́.
Thank you for what you are doing in my life.
Dúpẹ́ fún ohun tó ń sọ di mímọ̀ fún mi.
Thank you for what you be known in my life.
Dúpẹ́ fún ògo àti ẹwọ Olódùmarè.
Thank you for the Thank you, Jesus.
Jésù mà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó jẹ́ kí n rí ọ, èyí tó jẹ́ kí n gbóhùn ẹ, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ rẹ di mímọ̀ fún mi.
Thank the Lord all my sins that won't make me to see you, that won't make me to hear your voice, that won't make your word be made known in my life.
Olúwa dáríjì mi lónìí.
Lord, forgive me today.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call upon the name of Jesus.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me all my sins.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me all my sins.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sins.
Olúwa dárí àìṣedéédé mi Gbogbo àìṣedéédé mi gbogbo.
Lord, forgive me all my righteousness. All of my righteousness.
Èyí tó jẹ́ kí n gbóhùn Olúwa.
That won't make me to hear your voice.
Èyí tó jẹ́ kí ọ̀rọ̀ rẹ fọhùn fún mi.
That won't make your word to speak unto me.
Èyí tó jẹ́ kí n rí agbára rẹ.
That won't make me to see your power.
Èyí tó jẹ́ kí orúkọ rẹ di mímọ̀ fún mi sẹ́.
That won't make your word to be made known in my life.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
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 Ẹ pe orúkọ Jésù Olúwa dáríjì mi.
Call upon the name of Jesus. Lord, forgive me.
Ẹ sọ fún Jésù.
Tell Jesus.
Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Lord, forgive me. All my sins.
Ẹni máa ń ṣọ́ Olúwa dáríjì.
The Holy One of Israel. Forgive me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Ayé mi rí àánú gbà.
Let my life receive mercy.
Jẹ́ kí ayé mi rí àánú Jẹ́ kí ayé mi rí àánú Jẹ́ kí ilé mi rí àánú gbà.
Let my life receive Let my life receive Let my household Let my journey receive mercy.
Jẹ́ kí ọ̀nà mi rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call upon the name of Let my life Call upon the name of Let my journey Have mercy upon me.
Ẹ jẹ́ kí ayé mi rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ọ̀nà mi rí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Wọ ẹ̀ṣẹ̀ mi kúrò.
Clean me from my Jesus, clean me from my sin.
Jésù, wọ ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa ṣàánú fún mi.
Jesus, have mercy Jesus, have mercy Jesus, have mercy.
Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Nbẹ́ kò mọ̀ pé ìwọ tó ń béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀,
I want you to know that you are asking for the forgiveness that you cannot forgive your fellow.
tí ìwọ náà ò lè dáríjì ọmọ ẹnìkejì ẹ. Ọlọ́run ti sọ pé òun ò lè dáríjì ẹ náà.
Jesus has said, God has said he cannot forgive you.
Kò sí bó ṣe lè rí láyé.
There is no how.
Kò sí tó ń tẹ́ni ẹ lè ṣe fún ọ.
There is nothing anybody can do for you.
Ọlọ́run ti sọ̀rọ̀ pé tá a bá ti dáríjì ọmọ ẹnìkejì wa.
God has said if you don't forgive our colleagues,
Jésù sọ bẹ́ẹ̀, ó ní ó ní tá a bá ti lè dáríjì ọmọ ẹnìkejì,
if you don't forgive your neighbor,
tí o bá lè ṣe ohun tí wọ́n ń béèrè lọ́wọ́
if you can't do what you are requesting from God for your neighbor, he said he can even forgive you also.
fún ọmọ ẹnìkejì ẹ, Ọlọ́run náà ò lè dáríjì wọn náà. Ẹ jẹ́ pé tí Ọlọ́run ò bá dáríjì,
And you know whosoever God does not forgive, the judgment of God is upon him.
ìdájọ́ Ọlọ́run bẹ lórí ẹ̀. Kò sí bó ṣe lè rí.
There is no how.
Ó ní tó o bá ti lè dáríjì ọmọ ẹnìkejì ẹ.
He said if you can't forgive your neighbor, now think of it very well.
Mo fẹ́ kó o rò dáadáa o. Bó ṣe ń béèrè dáríjì ẹ̀ lọ́wọ́ Ọlọ́run Ẹ mo fẹ́ kó o rò dáadáa bó ṣe ń béèrè dáríjì lọ́wọ́ Ọlọ́run.
That is why he's asking for that forgiveness. As you are asking for forgiveness, are you also forgiving?
Jẹ́ wọn náà ṣe kò jẹ́ ó ti dáríjì ọmọ ẹnìkejì ẹ náà? Torí pé ìdáríjì náà ò lè sí fún èèyàn tí ò dáríjì ọmọ ẹnìkejì ẹ.
Because there is no forgiveness that does not forgive his neighbor.
Ah, pásítọ̀, pásítọ̀, ẹ mọ nǹkan tó ṣe fún mi o.
Pastor, you don't know what this person did me.
Tẹ́ bá mọ nǹkan tí màá ṣe fún mi láyé Tẹ́ bá mọ nǹkan tó ṣe fún mi, ẹ ní sọ bẹ́ẹ̀.
You know what he did against me. You know how if what he You won't say that.
Níbo ẹ láéláé máa gbé kú ni.
If you know the offense for me, you won't say that.
Láéláé Ọlọ́run ká mọ̀ pé ó yẹ kí n bínú.
God himself knows I have to be angry.
Ah, kò sí bó ṣe lè tó.
There is no how hard it is.
Kò sí bí ẹ̀ṣẹ̀ náà ṣe lágbára tó.
No matter the big design,
Kò sẹ́ni tó kò sí bó ṣe lè bẹ́ẹ̀ ní ṣe lè jẹ́ tó.
No matter who the person is,
Kò sẹ́ni pé kò tó kó tí ò tí ì ṣe fún yàn kan ló ṣe fún ọ.
There is nothing that has not happened before.
Ìdáríjì Ọlọ́run ni.
That is the forgiveness
Tí wọ́n bá lè rò àgbàgbà Ọlọ́run kọ́lọ́run náà di ìdáríjì ẹ̀mú náà.
Except if you want God to hold his own.
Ọlọ́run kò di ìdáríjì ẹ̀mú náà.
Except if you want God to hold his
If you can able to face the consequence of that God, Tí ẹ bá lè fojú kan ìdájọ́ Ọlọ́run yẹn.
You can face the consequence of God.
No problem then. Ṣùgbọ́n tó o bá ń béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ìwọ náà láti béèrè fún, ìwọ náà láti dáríjì ọmọ ènìyàn tó ṣe lábẹ́ bó ti wulẹ̀ kó rí.
But if you are asking for the forgiveness of sin, you have to forgive your neighbor Under any circumstances.
Ìdáríjì tí Ọlọ́run ni.
Forgiveness is for God.
Ìdáríjì ò ń ṣe fẹ́ nìyẹn.
It's not for the person.
Kò ń ṣe fún ẹ pé àwọn mo dáríjì ẹ.
It's not that It's not for but it's for you.
Kò ń ṣe fún ẹni yẹn, fún ara rẹ ní. Ní ọ̀pọ̀lọpọ̀ ní àfitọ́ yẹn bá sọ ó ti o láti dá ẹ, ó ní bàbá yín lọ́run kò ní dáríjì ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà.
He said your Father in heaven will not forgive you your sin.
Ó ní kò ní dáríjì tiẹ̀ náà.
He said he will not forgive you.
Ta ni kò wá ń ṣẹ̀?
Who is that that has not
That's the only thing. Ẹni ta ni kò wá ń ṣe Ọlọ́run?
Who has not now Now call upon the name of That what you ask.
Ẹ wá pe orúkọ Jésù. Ohun tó ń béèrè yẹn, mo fẹ́ kó ọ náà lérò láti lè fún ọmọ ìkejì pé kó dárí, kó ọ náà dáríjì ẹ, kó o sì gbàgbé ẹ.
I want you to be able to do it to your fellow. That you should forgive And forgive.
Àwọn adárí, ṣùgbọ́n mo dárí, ṣùgbọ́n mi gbàgbé, mi nígbàgbé. Ọlọ́run máa ń gbàgbé tiẹ̀ náà.
God also forgives his own.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣe lánàá, Ọlọ́run kò rántí mọ́.
All my sin, God does not remember it.
Ó máa ń pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ ni.
He clean it.
Always, we always start anew before the Lord.
A gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tuntun.
A máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú tuntun pẹ̀lú Ọlọ́run. It's like tí yẹn bá ṣe ẹ̀tọ́, Ọlọ́run ti kọ́ kínní tí àkọọ́lẹ̀ ti wà fún. Tí yẹn bá kọ́ ẹ, Olúwa dáríjì mi, tí yẹn ronú pìwàdà, Ọlọ́run á tún parẹ́ pátá.
God cleans our iniquities whenever we request for it.
Kò rántí ẹ̀ mọ́.
He does not remember it again.
Kò tiẹ̀ rántí ohun tó ṣe mọ́.
He does not remember what you did.
Bẹ́ẹ̀ ni fẹ́ kó ṣe fún ọmọnìkejì.
Likewise, I want you to do for your Ó ní ká ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ó ní do the same also. Ẹ jẹ́ ká porúkọ Jésù dáadáa.
Now call upon the name of Jesus.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá.
Forgive me my sin. All my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí mo fi kùnà ògo rẹ.
All my sin that I've sinned against you.
Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ń bẹnu ọkàn mi.
All my sin that is there in my heart.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi.
All my sin there in my life.
Olúwa, mo mọ́ra mi.
Lord, I know myself.
Bóyá dáríjì mi.
Forgive me.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Ẹ kó orúkọ Jésù dáadáa.
Call upon the name of Jesus.
Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi.
Blood of Jesus wipe out my sin. Have mercy upon me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Jẹ́ ráàánú rẹ gbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú rẹ gbà.
Let me receive your mercy.
Ẹ kó orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon my life.
Ṣàánú lórí iṣẹ́ mi.
Have mercy upon my job.
Ṣàánú lórí ayé mi.
Have mercy upon my life.
Ṣàánú lórí ọ̀nà mi.
Have mercy upon my journey.
Ẹ kó orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó ṣàánú Ọlọ́run, mò ń fẹ́ àánú.
Lord, you have mercy. Lord, I want your mercy.
Ọlọ́run, mò ń fẹ́ àánú.
Lord, I want your mercy.
Àánú rẹ ni mò ń fẹ́.
I want your mercy.
Ẹ kó orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ dáadáa.
Upon the name of Jesus.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà.
In this prayer, let me receive your mercy.
Nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà.
In this prayer, let me receive your mercy.
Nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà.
In this prayer, let me receive your mercy.
Nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà.
In this prayer, let me receive your mercy.
Nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà.
In this prayer, let me receive your mercy.
Ẹ kó orúkọ Jésù dáadáa.
Call upon the name of Jesus Lord, in this prayer, let me receive your In this life, let me receive your mercy.
Olúwa, nínú àdúrà yìí, jẹ́ ráàánú gbà. Nínú ayé kan tí mo wá, jẹ́ ráàánú rẹ gbà. Nínú ọ̀nà mi gbogbo, jẹ́ ráàánú gbà.
In my journey, let me receive your mercy.
Nínú ayé àwọn ọmọ mi, jẹ́ ráàánú gbà.
In the life of my children, let me receive your Let mercy
Àánú ṣògo fún mi. Lórí ìtẹ́ ìdájọ́.
From God's kingdom.
Lórí ìtẹ́ ìdájọ́.
From God's judgment.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy.
Lórí ìtẹ́ ìdájọ́.
From God, From my accuser.
Lọ́wọ́ olùfisùn ènìyàn. Lọ́wọ́ olùfisùn.
From those accusing me.
Lọ́wọ́ olùfisùn.
From those accusing me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy.
Lọ́wọ́ tó ń béèrè fún ìjìyà.
From whatever is asking for punishment.
Lọ́wọ́ tó ń béèrè fún ìjìyà.
For whatever is asking for punishment.
Lọ́wọ́ ogun ìran.
From generation From generation From generation that the righteous do share from.
Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ìran. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ìran. Èyí tí olódodo máa ń bá tó ń gbé nínú ẹ̀. Olúwa ṣàánú fún mi.
Have mercy.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your Let me receive your Let me receive Let me receive Let me receive Let me receive Let my life Let me receive Let my children Let my house Let my
Jẹ́ ráàánú gbà. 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 Jẹ́ ayé mi ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ọ̀rọ̀ ọmọ mi ráàánú gbà. Jẹ́ ilé mi ráàánú gbà. Jẹ́ ọ̀nà mi ráàánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ n ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà ní gbogbo ọ̀nà. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ ráàánú gbà.
Óyá, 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 ṣebí ìwọ lọ́lọ́run àánú jẹ́ mo ráàánú gbà. Ṣebí ìwọ lọ́lọ́run àánú gbogbo lórí ọmọ o. Ṣebí ìwọ lọ́lọ́run. Bẹ́ẹ̀ni àwọn kò ṣàyà màmá sórí àbá. Ṣebí ìwọ lọ́lọ́run àánú jẹ́. Àyè màkàí màsá. Ṣebí ìwọ lọ́lọ́run àánú jẹ́. Óyá, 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 óyá. Ṣebí ìwọ lọ́lọ́run àánú o. Ṣebí ìwọ lọ́lọ́run lórí iṣẹ́ mi. Ayọ̀dàwà. Ṣebí ìwọ lọ́lọ́run àánú jẹ́. Óyá, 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 óyá. Ṣebí ìwọ lọ́lọ́run àánú jẹ́. Bẹ́ẹ̀ mo porúkọ Jésù.
I want you to call upon the name of Over my prayer, let me receive your mercy.
Lórí àdúrà mi, jẹ́ kí n rí àánú gbà. Gbogbo wa, we think we can beat God to submission in prayer.
A gbàgbọ́ wípé a lè mú ọwọ́ Ọlọ́run wálẹ̀ nínú àdúrà.
It's a lie.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o. God is God.
Ọlọ́run ni Ọlọ́run jẹ́.
God is God.
Ọlọ́run ni Ọlọ́run yóò.
Pé a máa gbàdúrà Ọlọ́run á mo pé we always say you ní dákẹ́ Ọlọ́run is good for revival, but your prayer cannot bring God to submission.
Àdúrà rẹ kò lè fa ọwọ́ Ọlọ́run wálẹ̀.
Kò ń ṣe Ọlọ́run yẹn.
That means it's not God.
Gbọ́dọ̀ lè ṣe fún Sátánì ṣá.
He can do it.
Ṣùgbọ́n fún Ọlọ́run pé I will bring God to submission, tí n bá gbàdúrà tẹ́ pé Ọlọ́run gan kò ní ó ti Ọlọ́run lọ́lọ́run.
God will always be God.
Kò sí nǹkan tó máa mí.
There is nothing that will check him.
Ìgbà tó sọ pé kí ni Jésù sọ, gbogbo yẹn sọ pé ó ń tẹ́ pé ẹ̀yin tí ẹ̀ bá yìn mí.
He said, if you fail to praise me,
Kí ló sọ pé ó máa yan? Ó ní òkúta yín o. Sọ yẹ Ọlọ́run ló ń yẹ bẹ́ẹ̀. Àmì Ọlọ́run tó wà ní sáájú mi ìgbàdúrà mọ́ mi ìṣe Ọlọ́run dájẹ́. Ọlọ́run gidi gidi ló dúró.
God stands sure and he will always be God.
Kò sẹ́ni tó fi jẹ Ọlọ́run.
Because there is no one greater than
Olóde olóbá sì wù ẹ́ ló lè fi ọ́ ṣe.
He owns you and he can
Mo fẹ́ kó wá orúkọ nínú àdúrà mi, ṣàánú fún mi.
In this prayer, have mercy upon me.
Mo ní arákùnrin tó wọnú tẹ́ḿpìlì yẹn, ó gbé ojú lọlẹ̀ wá tá Ó ní kò lè gbé orí ẹ̀ sókè.
That man enter temple. He said he cannot lift up his
Eléyìí tó wò pé ó ń jẹ́ nǹkan kan gba àwa làwa ń bẹ̀ ni, àwa làwa ń bẹ̀ pé kò sí nǹkan kan, ẹni ẹ̀mí lòun mú. Ó lọ pẹ̀lú ìjìyà kúrò tẹ́ḿpìlì ni.
The one that says he is
Ṣùgbọ́n ètò tí ò lè gbójú ẹ̀ sókè, tó gbójú ẹ̀ lọlẹ̀ pé "Ah, àánú ni mò ń fẹ́." Ẹ pé orúkọ Ọba àgbà ọba àbẹ yan bíríbírí 10, ọba àbẹ gbé funfun lé àti dúdú, orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Call upon the name. Lord, have mercy.
Àánú ni mò ń fẹ́.
Ask for your mercy.
Ṣàánú àdúrà mi lónìí.
Have mercy upon my
Ṣàánú fún mi, àánú ni.
His mercy.
Ìwọ Jésù ọmọ Dáfídì.
You, Jesus, the Son of
Ó ti bá Tinubu pariwo nìyẹn o.
That was what
Ó ní Jésù ọmọ Dáfídì.
Jesus,
Èmi ò tó ẹni tó ń pè ọ́.
I am not worthy.
Èmi ò tó gbogbo ẹni kọ́ ìwé pọ̀ ẹ̀sẹ̀ kó dákẹ́ ọ̀rẹ́ bí pé ìwọ kẹrù ìwọ ń bì ó jìnnà. Ẹ bí Olúwa ṣàánú Olúwa ṣàánú fún ìpín Olúwa ṣàánú fún ayé mi.
Lord, have mercy upon me. Lord, have mercy upon my
Lónìí jẹ́ ráàánú gbà.
Lord, have mercy.
Lónìí jẹ́ ráàánú gbà.
Today, let me Upon my children.
Lórí ọmọ jẹ́ ráàánú gbà. Lórí ilé mi jẹ́ ráàánú gbà.
Upon my Upon my Have mercy.
Lórí iṣẹ́ mi jẹ́ ráàánú gbà. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ayé mi.
Have mercy upon
Kó fà mí dìde. Ṣàánú fún mi, kó fà mí dìde. Ṣàánú fún mi, kó rọ̀ mí lọ́wọ́.
Have mercy upon Lord, have mercy upon
Ṣàánú fún mi, kó fà mí dìde. Àwọn ńlá gbàdúrà orúkọ Jésù. Ó kàtólì amaku bradagaba. Nínú àdúrà wa lónìí, on this prayer, indalima osondo yamako pera seta. Olúwa ṣàánú fún mi lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Indari amako peru seketelebo. Bakiteri amako peru sekelebo. Ribadori amakushendelebo. Somebody pray that prayer. The Lord God of heaven to have mercy upon your life. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. Ṣàánú kó fà mí dìde. Ṣàánú kó wò mí sàn. Ṣàánú kó lànà fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú mi, kó dá oore padà sínú ayé mi. Olúwa ṣàánú mi, kó ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. In the raba sọ́ńtò yaba. Ṣàánú kó wò mí sàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olúwa, má jẹ́ kí àánú rẹ kọjá ayé mi.
Lord, don't let your mercy move away from me.
Nígbà tí wọ́n bá ń pe ẹlòmíràn.
He said, when you are calling on when you are answering some other people, when you are giving some people testimony, Do not pass me.
Nígbà tí wọ́n bá ń dá àwọn ẹlòmíràn láre láyé. Nígbà tí wọ́n bá ń fún àwọn ẹlòmíràn ní ẹ̀rí má kọjá èmi náà. Ọ̀pọ̀lọpọ̀, má kọjá ayé mi.
Do not pass my life.
Ìwọ náà ló máa fẹ́ nára rẹ sọ fún Pé kó má kọjá rẹ.
You are The one that will call upon him. That Jesus should not move away from me.
Olúwa, Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó gbé mi dìde.
I uplift me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó ran ayé mi lọ́wọ́.
And help my life.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó mi borí ogun.
And let me overcome this problem.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó dá mi sí.
And make me to be alive.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó mú ayé mi tẹ̀síwájú.
And make my life progress.
Ọlọ́run sádàdúà.
Children of God, turn that to prayer.
Orúkọ Jésù.
Lord, have mercy upon me.
Ìdá màmá màmá mo sọ́ndọ̀ yàgàbà.
Lord, have mercy upon Lord, have mercy upon me and let me progress.
Literia mako plendo ke plende kelebo. Makotoria mako prando siketelebo.
Lord, have mercy upon me and let me progress.
Mateke ribato kelebagaba.
Lord, have mercy upon me and Lord, have mercy Lord, have mercy upon me.
Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. In the name of Jesus. Ṣàánú fún mi.
Lord, have
Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Job chapter 40. The Bible says, moreover, the Lord answered Job and said unto him, said, Shall be that thou contend with the Almighty instruction. Hallelujah. Is it thou that contended with the Almighty instruct him? Being that reprove God, let him answer. Ta ló lè bá Ọlọ́run wí kó dáhùn? Hallelujah.
Amen.
Say, he that reproveth God, let him answer. He said, can we contend with the Almighty instruct him? Ta ló ń darí Ọlọ́run?
Who can control God?
Ọlọ́run bè lọ Job. Gbà Job nínú ìṣọ ẹran tí Job tó sọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀ kú, gbogbo nǹkan dàrú fún o. Ọlọ́run wa tó wá sọ pé ṣé o rò pé bóyá ó ní ta ni? Moreover, the Lord answered Job and said, shall he that contended with the Almighty instruct him? Ta ló ń bá Ọlọ́run dùn nǹkan? Ta ló ń darí ẹ̀? Hallelujah. That means he has the final say.
Ìyẹn ni pé ó ní gbogbo agbára láti sọ ohun tó bá fẹ́.
He that reproveth God, let him answer.
Ta ló lè bá Ọlọ́run wí kí ó sọ̀rọ̀?
Ẹni tó lè bá ọ, mo fẹ́ kó o pè fún àánú yẹn.
I want you to ask for that mercy.
And ọ̀pọ̀lọpọ̀ àwọn, if you look the statistics of the world yesterday, àwọn tó kú is in thousands all over the world yesterday.
Tá a bá wo àwọn tó kú ní
Lánàá, if you just type those deaths a day in the world, is in thousands.
Àwọn tó kú ní àná jẹ́ ẹgbẹ̀rún náà ní ọ̀nà ẹgbẹ̀rún.
Every day people die in thousands all over the world.
Ní ojoojúmọ́ àwọn èèyàn kú ní ẹgbẹ̀rún ní gbogbo àgbáyé.
And never change anything that being God and is still God.
Kò dé yí Ọlọ́run padà, Ọlọ́run ni Ọlọ́run.
And people give birth to baby also the same way also in thousands.
Àwọn èèyàn náà bí ọmọ sí ní Call upon the name of
Mo fẹ́ kó orúkọ Jésù sí. Àánú ni kò ṣe fún nínú àdúrà rẹ.
Have mercy upon me in this prayer.
Àánú ni kò fi fà mí dìde.
Use your mercy to Use your mercy to solve my problem.
Ọlọ́run fi àánú rẹ wọ ọ̀rọ̀ mi fún mi. Olúwa fi àánú rẹ wọ ayé mi fún mi.
Use your mercy to solve my problem.
Olúwa fi àánú rẹ wọ ayé mi fún mi.
Use your mercy to solve my problem.
Olúwa fún mi kú, Olúwa fi àánú mi kú ònú ìjìyà yìí.
Use your mercy to drag me from this punishment.
Olúwa fún mi fún amúnú fi àánú fà mí kú ònú ìdájọ́ yìí.
To save me alive from this punishment.
Gbogbo tó ń dá ayé mi lẹ́jọ́.
Everything
Gbogbo tó ń dá ayé mi lẹ́jọ́.
Judging my life.
Pé kò ní kàn ẹ́ filẹ̀.
That it will not be my turn.
Pé kò lè ṣe.
That it will not be my turn.
Kò lè gbádùn ẹ̀.
That I cannot enjoy.
Kò lè kọjá tó wà yẹn.
That I won't go.
Àwọn ọmọ ẹ̀ ò lè fún nìkan jẹ láyé.
Children will not
Ẹ bí orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa fi àánú rẹ mú kúrò lórí ayé rẹ.
To take it away.
Ṣàánú fún Ọlọ́run mi.
My life.
Ó yẹ ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà.
Turn that to prayer.
Orúkọ Jésù. Ìdàrí máa ó bìràdó síndèlè boko báyà. He said, who can instruct God? Who can contend with him? Him but let him answer. Ta ló lè bá Ọlọ́run wí? Ta ló lè dá Ọlọ́run lẹ́jọ́? Kó wá béèrè. Ẹ bí orúkọ Jésù. I mean, God is bigger than us. God is greater than our life. Somebody pray that prayer and ask the Lord Jehovah God to have mercy upon your life. Kó ṣàánú fún ọ. Ìdáyàmàmà kò bẹ̀rù ṣètè. He said, he not him that willeth, not him that runneth, but God that showeth mercy. He said, promotion is not from the east, not from the west. Ikaba said, God is the judge. Maintain meruse bobakotayama. Ẹ pe orúkọ Jésù. Ìwọ wà àánú sẹ́. Ó yára bọ̀ lórí ọ̀rọ̀ mi. In the name of Jesus. Mẹ́tòkò dẹ̀rọ bẹ̀tú Parabate matoko prendo siketele bagaba ripodoli kelema keperosodebo lenteke rikadolaba. Somebody pray that prayer. Lemprendo siketelebo. In Jesus' name we pray.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, mú ìbínú rẹ kúrò lórí ayé mi.
Take away your anger in my life.
Olúwa, mú ìbínú rẹ kúrò lórí ilé mi.
Take away your anger over my journey.
Olúwa, mú ìbínú rẹ kúrò lórí ayé àwọn ọmọ mi.
Take away your anger against my children.
Olúwa mú Ọlọ́run bínú sí Áhábù.
God was angry at Ahab.
Ó tún bínú sí ìran rẹ̀.
And he was angry at his evil generation.
Ó tún bínú sí ìran rẹ̀.
He was even angry at his generation.
Ọlọ́run bínú sí Jèróbóámù.
God was angry at Jeroboam.
Ó tún bínú sí ìran rẹ̀.
And he was angry at his generation.
Ẹ fi orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ìbínú Ọlọ́run kúrò lórí ayé mi lónìí.
Anger of God leave my life.
Ìbínú Ọlọ́run kúrò lórí iṣẹ́ mi lónìí.
Father, hit your anger against my life.
Ìbínú Ọlọ́run kúrò lórí ilé mi lónìí.
Hit your anger against my life.
Ìbínú máa ń fìyàn sí ọwọ́ ọ̀tá.
Anger that takes one to be in the
Ìbínú Ọlọ́run máa ń fìyàn sí ọwọ́ ọ̀tá.
God's anger takes one to be
Ohun tí ọ̀tá fẹ́ ṣe, Ọlọ́run á sọ pé gòkè lọ ṣe ọ̀tá ṣe.
God allow enemy to do that when he's angry at you.
Ọ̀tá fẹ́ pààyàn ẹ̀ tẹ́lẹ̀.
Enemy wants to kill.
Ọ̀tá fẹ́ bà ayé yẹn jẹ́.
He wants to destroy life.
Ọ̀tá fẹ́ dojú ayé yẹn délẹ̀.
He wants to scatter one's life.
Gbogbo nǹkan bí lọ̀tá fẹ́ ṣe fún yàn.
All evil ones, evil.
Ṣùgbọ́n Ọlọ́run máa sọ pé ó ti máa ṣe máa ṣe.
But God I always say no.
Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá bínú sí èèyàn, ohun tó ọ̀tá fẹ́ ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ á ní lọ ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
But when one God is angry, that thing that enemy wants to carry out, then go and do it.
Lọ ṣe nǹkan tó fẹ́ ṣe fún yẹn.
Go and do whatever you want to do.
Ohun tó fẹ́ bà ayé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ yẹn, lọ bàjẹ́.
Say you want to destroy his life.
Tó fẹ́ da ayé ẹ̀rú yẹn, Á yọ̀ǹda, á dákẹ́, á wá wò ohun tó ọ̀tá fẹ́ ṣe fún èèyàn yẹn.
Go and do it. You want to scatter his life. That thing anyone Go and do it.
Ẹ lọ ṣe Lọ ṣe ohun tó fẹ́ ṣe fún mi. Ẹ wá kó Jésù. Ọlọ́run, jọ̀ọ́, mú ìbínú rẹ kúrò.
Lord, please Take away your Lord, please Use your mercy upon my life.
Ọlọ́run, jọ̀ọ́, fi àánú rẹ fún mi. Ọlọ́run, jọ̀ọ́, fi àánú rẹ fún ayé Ìkàbọ̀ Ọlọ́run lánàá gbàdúrà.
Lord, please Use your mercy upon my life.
Ìdàràbàbò soto yàrá kó bá roba kàtẹ́lẹ̀ magàdá. Lẹ́pẹ̀lẹ́ síkẹtẹ́lẹ̀ kókó balaba. Ẹ fi orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run jọ̀ọ́, nínú àánú rẹ̀, kó mú ìbínú rẹ̀ kúrò lórí ayé wa. Kó mú ìbínú rẹ̀ kúrò lórí ọmọ. Kó mú ìbínú rẹ̀ kúrò lórí ìran. Ọlọ́run bínú Sọ́ọ̀lù. Àwọn ọmọ rẹ̀ forí fa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Lord, don't let me walk in vain.
Ọlọ́run, má jẹ́ ṣe lásán mọ́. Ọlọ́run, má jẹ́ ṣe lásán mọ́.
Don't let me do it in vain again.
Olúwa, ayé mi má jẹ́ ó ṣe lásán.
Don't let my life be in vain again.
Olúwa, ayé mi má jẹ́ ó ṣe lásán.
Don't let my life be in vain again.
Olúwa, ayé mi má jẹ́ ó ṣe lásán.
Don't let my life be in vain again.
Olúwa, ayé ọmọ mi má jẹ́ ó ṣe lásán.
Don't let the life of my children be in vain again.
Olúwa, ayé mi má jẹ́ ó ṣe lásán.
Don't let my life be in vain again.
Olúwa, ayé mi má jẹ́ ó ṣe lásán.
Don't let my life be in vain again.
Olúwa, ayé ọmọ mi má jẹ́ ó ṣe lásán.
Don't let the life of my children be in vain again.
Olúwa, má jẹ́ ṣe ní asán.
Don't let me do it in vain again.
Ọ̀rọ̀ mi má jẹ́ ó já sásán.
Don't let my life be in vain.
Ìdáwọ́lé mi má jẹ́ ó já sásán.
All my touches, don't let it be in vain.
Ẹ fi orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo ohun asán.
Every vain thing in my life.
Gbogbo ohun òfo.
Everything that is vain in my life.
Asán ò mọ ọdún tó ti wà mẹ́ o.
Vanity does not know how long you have been vain.
Asán ò mọ̀ pé o kàwé o.
Vanity does not know you have.
Asán ò mọ̀ pé iṣẹ́ lọ́wọ́ o.
Vanity does not know you have job.
Ọlọ́run, má jẹ́ ń ṣe nu asán.
Don't let me do it in vain.
Olúwa, jẹ́ kí ayé mi ní èrè fún rere.
Let my life have good reward.
Ayé mi tó so èso ìyanu.
Let my life have good reward.
Ayé mi tó so èso àṣeyọrí.
Let my have good fruit.
Ayé mi tó so èso ìgbéga.
Let my have good
Ọmọ náà lánàá kó gbàdúrà.
You turn into Don't let me do it in vain.
Olúwa, má jẹ́ ń ṣe lásán. Asán má jẹ́ ó wọnú ọ̀rọ̀ ayé mi.
Don't let vanity come upon my life.
Gbogbo agbára ní kí n máa ṣe lásán.
Every power that says Every power that says Hear the word of the Lord.
Gbogbo agbára tó ní kí ayé náà gbẹ́nu òfo. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo májẹ̀mú àṣetì.
Every covenant of failure.
Gbogbo májẹ̀mú àmúbọ́.
Every covenant of failure.
Gbogbo májẹ̀mú ìtìjú.
Every covenant of shame.
Gbogbo májẹ̀mú àṣedànù.
Every covenant Over my life.
Ó yá lórí ayé mi lónìí. Ó yá di asán.
Be in vain.
Àwọn ńlá ló gbàdúrà. Orúkọ Jésù.
Every power.
Nínú yàmá kó bá ro sàndélé bí lagaba. Ìdílé àyíníba kúṣe délé kúndélé Leprendo sindo bakutelia asiri kutaria.
Every power that says no
Batundeli mahubra gida kusayebo. Ọlọ́run lánàá ó gbúdọ̀ ṣe lásán. Ó gbúdọ̀ mú òfò jáde ní ọdún yìí o. Ó gbúdọ̀ mú òfò jáde ní ọdún yìí tabagaba. Mi gbúdọ̀ mú òfò jáde ní ọdún yìí. Mi gbúdọ̀ mú òfò jáde ní oṣù yìí. Ìdàrí ẹ̀ máa kọ́ bẹ̀rù ṣẹlẹ̀ ẹ fi orúkọ Jésù. Ìdá bíbá kó nẹlẹ bó kó bẹ̀rẹ̀ bá. Ayé mi ò gbúdọ̀ mú òfò. Ayé mi ò gbọ́dọ̀ mú òfò. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ mú òfò. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ mú òfò. Ní ìrìn àjò mi ò gbọ́dọ̀ mú òfò. Ní ìbá ìwọ Ọlọ́run mi ò gbọ́dọ̀ mú òfò. Àwọn Ọlọ́run lánàá, ẹnu rẹ ló fi kọ́.
Progress from
Ìdàdí àmàkọ, ẹnu rẹ ló fi reject it. You will reject it by your confession, by your declaration. Ìdàrú sọ̀tọ̀ ní àmì rade mẹ́sàn-án àmàkà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Upon the name of Jesus.
Gbogbo ipá tó dúró ti òfo fún mi.
Every power that says stands against me.
Gbogbo ipá tó dúró ti òfo lórí ayé mi.
Every power that wants my neighbor to be in vain.
Ẹgbẹ́ ohun tó ń enjoy ní àṣetì inú ayé yẹn enjoy.
That means they enjoy the vanity in your life.
Ohun tó ń enjoy ní òfo inú ayé yẹn.
They enjoy that failure in your life.
Èèyàn mẹ́ta ló máa ń wo ayé, èèyàn mẹ́ta ló máa ń bá ayé yẹn gbé.
Three people stand with you in life.
Àwọn tó wá ràn ẹ́ lọ́wọ́.
Those who have come to help.
Àwọn tó fẹ́ fa ayé rẹ ṣe Àwọn tó fẹ́ ba ayé rẹ jẹ́.
Those who want to make jest of you. Those who want to destroy your life.
Èèyàn mẹ́ta ló máa ń wo ayé yẹn.
Three people are always with you in life.
Èèyàn mẹ́ta ló máa ń wo ayé yẹn.
Three people are always with you in life.
Jésù sọ nípa arákùnrin mẹ́ta, èèyàn mẹ́ta ló kọjá lára arákùnrin yẹn.
Jesus talked about three persons.
Èèyàn bẹ́ẹ̀ ni ẹni tó ràn lọ́wọ́.
Those who help.
Ẹni tó kọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́.
Those who just walked by.
Hallelujah. Àti ẹni tó fi ṣe èyí tí ò tiẹ̀
And those who make jest of him.
Mo fẹ́ kó o orúkọ Jésù.
I want you to call upon the name of Jesus.
Olúwa jọ̀ọ́.
Lord, please.
Gbogbo àwọn èèyàn tó ń dúró sí ayé mi fún àṣetì.
Everyone that stands against my life for failure.
Gbogbo ẹni tó dúró táyé ọmọ mi fún àmúbọ́ yìí.
Everyone to stand with my children for failure.
Olúwa dójú ti agbára ẹnu ayé mi lónìí.
Father, put such power to shame.
Olúwa bá agbára náà jẹ́.
Destroy such power.
Ẹ̀mí bá mi sọ wọn dòfo.
Holy Spirit, make them invalid.
Gbogbo àwọn tó wà nú ayé rẹ sẹ́.
Everyone that stands against me in life.
Èyí tó jẹ́ pé iṣẹ́ ọ̀tá ló wá jẹ́.
That they enjoy being my enemy.
Gbogbo iṣẹ́ òkùnkùn ló wá jẹ́ fún ayé mi.
They have come to fulfill the word of evil.
Olúwa dójú tì wọ́n.
Father, put them to shame.
Olúwa bá agbára náà jẹ́.
Destroy their power.
Ẹ̀mí mọ́ sọ agbára wọn dòfo fún mi o.
Holy Spirit, make their power invalid.
Gbogbo àwọn ènìyàn kà.
Every body of evil.
Gbogbo àwọn ènìyàn ìjẹ́.
Every people of that stands against my life for failure.
Èyí tó dúró ti ayé mi fún àṣetì. Àwọn tí ń sáré ká.
That are running.
Pé kó má ṣe é ṣe.
That it will not be possible.
Gbogbo àwọn tó ń sáré ká.
Everyone running.
Pé kó má bọ́ sí.
That will not come to pass.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to shame.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to shame.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to shame.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to shame.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to shame.
Gbogbo àwọn tó wà nínú ayé.
Every power in my life that stands to make me shame.
Èyí tó wà ń bẹ̀ láti dójú tì wọ́n. Èyí tó wà ń bẹ̀ láti fà ọ́ lulẹ̀.
That stands me to make me fall.
Àwọn Sọ̀nbáláàtì àti Tàbáyà.
That want to make me fall.
Àwọn Kórà àti Àbìrámù. Àwọn èèyàn bíi Sọ́ọ̀lù.
Those
Alẹ́nípa. Ẹ fi orúkọ Jésù.
The name of Jesus.
Olúwa dójú tì wọ́n.
Lord, put them to Make their power
Olúwa sọ agbára wọn dà sí. Oyè oyè oyè, ọmọ náà lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Gbàgbọ́ lọ́wọ́ agbára náà. Àwọn ènìyàn ìjà, àwọn ènìyàn ìkà. Adarí wọn sọ ìdòfo. Ní orúkọ Jésù. Those that rejoice in your failure. Those that rejoice in your disappointment. Gbogbo àwọn tó ń yayọ̀ lórí iṣẹ́, lórí ohun tó ń ṣẹlẹ̀ fún ayé mi yìí. Àwọn èèyàn mi kàtá yàrá bàbà. Àwọn èèyàn bíi Amani kíkà bàbá sọ̀tọ̀ yàrá. Lè pèrèndò sí kedere bàbá. Àwọn èèyàn bíi Júdásì kékeré àmàkọ́tọ̀. Lè pèrèndè kíkẹ́ rúkọ̀tọ́ yẹ màkọ́ gbàdá. Gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Àwọn èèyàn bíi Júdásì.
The people like Judas,
Èyí tó máa fi kiss bá tolú ẹ̀ jẹ́.
They are the ones to kiss you and destroy your life.
Kiss ló fi mú Jésù.
He was able to help Jesus with kiss.
Ó ṣó ó fìfẹ́ bá tiẹ̀ jẹ́.
He showed him love.
Àwọn kan àgbẹ̀ ohun tó ń ṣe nínú ayé ẹ̀ is not for good.
That there are people very close to you that they don't mean you for good.
Ohun tó wá ní ìṣubú ènìyàn.
They have come to look for your downfall.
Ọlọ́run ò sẹ́ kó react in that manner to them.
God never asks you to react in such manner to them.
Torí ọ̀tá tí tọ́lọ́run bá ti fi hàn.
Because enemy that God has shown,
Ó ní bí èèyàn ṣe ń ṣẹ́gun ẹ̀.
there are ways to overcome them.
Ọ̀tá tọ́lọ́run bá ti fi hàn.
Is when God has not shown them, That becomes another thing.
That's a spiritual battle. N tẹ́mi mọ̀ nìyẹn.
That is what I know.
Wọ́n à ń sọ Ọlọ́run bá ti fi ọ̀tá ẹ̀ hàn ẹ́.
One God showed your enemy that is this sister or brother is the one against you.
Bí ẹni sister ẹni tàbí brother ẹni. Òun ló wà níbi ìṣubú tàbí ìdààmú ẹ. O gbọ́dọ̀ sọ pé kọ́lọ́run kó pa ọ́.
You must not say God should kill him.
Many people can argue that very well, but go and read your Bible very well. But ọ̀tá tọ́lọ́run ò bá ti fi hàn.
If God does not show him or her, If God does not show him or her, That becomes a spiritual.
Tọ́lọ́run ò bá ti fi hàn ẹ́. That's a spiritual battle. And you are fighting the spiritual battle.
And you are
You don't know nothing. So you can pray. You can pray to God to deliver you.
O lè
But àgbà sister kan ló ń wà lẹ́nu òfẹ́ kí ní promotion, òun ló lọ ń bá wọn lẹ́yìn. Olúwa, sister yẹn jẹ́ kó ya wèrè, kó kú, kó dààmú. Bí ìpè tó èmi, I believe in the scripture and that's what and èmi dẹ̀ gbàgbọ́ pé ohun tí Ọlọ́run máa tẹ̀lé nìyẹn. Ohun tó ọ̀tá rẹ bá wà, Ó ní kó fún lómi mu.
He said you could give your enemy water.
Ó ní kó fún ní oúnjẹ jẹ.
He said give him food.
Ó fún lóúnjẹ yẹn o.
You are not giving him food.
Ọ̀tá tó bá mú wọn dáadáa kò ní jẹ.
Those enemy will not eat it.
Ọ̀pọ̀ mi tó ẹ̀kọ́ yẹn fún lówó yẹn kò náwó yẹn o.
Those people you are thinking you are giving money to, he knows what he is doing.
Torí ó mọ̀ better. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ó fowó mi ṣe kankan ìyẹn ó lè máa fi ṣe òun kò nílò fún ara ẹ̀.
He will not use it for himself.
Oh yes, kò nílò fún ara ẹ̀ torí ó mọ̀ pé iná lòún gbé sára yìí.
He will not use it for himself because he knows the repercussions.
Ó mọ̀ ọ̀tá ẹni tó ọ̀tá tó wà deep, tó lóye dáadáa, kò ní náwó tó fún un.
Enemy will not spend money
Níbo báwo ló ṣe fẹ́ ná àbí tí ọ̀rọ̀ Ọlọ́run bá dúró nìkan ló kù.
Except if they don't understand the word.
Ó ní by doing this, ó ní òjò iná lòún wà lé lórí yìí.
Láti ìgbà tẹ́ bá ṣe léyìí. So you are bringing fire upon
Ọ̀tá tó bá ń jẹun ẹ, tó ń jẹun ẹ, tó ń jẹun ẹ, tó ń mu ẹ,
enemy eating your food, that is eating your food.
Àdó olóró ò tí ì dùn gbà mọ́ yóò sì dùn ún.
Is because that thing
Torí ó di dandan kó ṣubú. Kò sí àbí tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá wù.
Except if the word of
Àbí tí ò bá yẹ pé the word of God is not true. Àbí tí ò bá yẹ pé ọ̀rọ̀ yẹn ò jẹ́ òótọ́.
Except the word of God is not true.
Àbí tí ọ̀rọ̀ tọ́lọ́run sọ pé òun wà òjò náà lé lórí yẹn.
Except the word of God has said you are bringing
Àbí tí ò bá jẹ́ òótọ́ pé we just believe, àgbàgbọ́. Ṣùgbọ́n pé Ọlọ́run ló sọ.
But for God to have said
It's just a matter of time o. So ó ní bí ó ṣe máa gbarú àdúrà bẹ́ẹ̀ yẹn.
There are ways you are going to pray such prayer.
Àdúrà Olúwa gbà mí, Olúwa tú mi sílẹ̀ ni.
Have save me.
Ìdájọ́ wà kù sọ́wọ́ Ọlọ́run.
Now the judgment is for the Lord.
Wàá dẹ̀ pé pàtó bá wá dìde fún ìdájọ́ yẹn láti gbé ọ níjà, á ju bí tí wọ́n béèrè lọ.
And you say, "Let God arise." It will be more than what you will
Mo ní ọ̀pọ̀lọpọ̀ ó lè máa lọ káàkiri, Olúwa, I have seen things, ẹ̀mí àwọn ẹ bá mi gbàdúrà fẹ́nìkan, lẹ́nìkan tó gbé picture wá fún mi rí pé kẹ́nìkan kú, ẹ bá mi gbàdúrà kẹ́nìkan kú. I don't do that. I don't pray such a thing.
I don't pray for the death.
Ọ̀pọ̀lọpọ̀ àdúrà mi lẹ́nu ní àgbà kílẹ̀ ẹ bá mi gbàdúrà kan, ẹ bá jẹ́ pé kẹ́nìkan lé tọ́lọ́run bá ti fi ẹ̀ tọ́lọ́ ìdí tọ́lọ́run òfin fi àdúrà tí òfin mo ní ìdí tọ́lọ́run òfin fi ọ̀tá wa hàn wá.
When God shows you, Why God does not show our enemies sometimes?
Do you know why?
Àmọ̀dí rẹ̀.
Because he don't want you to have animosity.
Pé kò fẹ́ ká ní ẹ̀mí kàsínù, ẹ̀mí ẹ̀yà.
Because when you have it, also he's going to judge you.
Tó pé tá a bá ní, Ọlọ́run náà yóò wá.
Á dá wa náà lẹ́jọ́, á dá wa lẹ́jọ́ because kò fẹ́ kó o ní ọkàn ìkórìíra sí ọmọnìkejì.
He doesn't want us to have a hatred against our
So kò fẹ́ kó o ní ìkórìíra ọkàn.
He doesn't want to have hatred.
So ó pa many things mọ́ fún ọ kó má bàa wọnú ẹ̀ṣẹ̀.
So he keeps many things away from us so that we not enter into sin.
But to a mature Christian,
But fún ẹni tí ó ti dàgbà nú ẹ̀mí,
he reveal things. Okay, But you know that you're going to behave well.
ó lè fi hàn. Tó mọ̀ pé ní yóò ṣe dáadáa.
And the Bible told us David tread carefully.
Bíbélì wípé Dáfídì
Ó rìn jẹ́jẹ́, ó rìn jẹ́jẹ́ níwájú Sọ́ọ̀lù.
He walked carefully before Saul.
Ó mọ̀ pé Sọ́ọ̀lù fẹ́ pa wọn.
He knew Saul wanted
Ó mọ̀ pé Sọ́ọ̀lù àwọn ń lépa wọn.
He knew Saul is running
And the Bible said David tread carefully.
Ó ní Dáfídì òun náà rìn ìgbà jẹ́jẹ́ níwájú Ọlọ́run.
If you look most of the psalm that David wrote,
Ọ̀pọ̀lọpọ̀ orin Psalm tí Dáfídì kọ,
we never see that he mentions a single in his prayer Saul.
A rí pé kò sígbà tó gbàdúrà lè
But I can read many, mo lè ka all most of the ohun tí Dáfídì kọ. Gbà mí, ó sọ, "Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá mi," but he never mentioned someone. Dàmí ìwọ ló fi jà fáwọn tó ń bá mi jà, gbógun tàwọn tó ń gbógun tì mí.
David never mentioned the name of Saul while praying.
He never mentioned him. Neither he know that he's in spiritual battle.
Ó mọ̀ pé òun wà nínú ìjà ẹ̀mí.
He know that he's in spiritual battle. Ó ju nǹkan tó ń bá jà lọ. At one point, if how did I know that? I go, Pastor kill and saw him now. But he has a chance to kill him.
Ó ní agbára láti pa.
Kò ṣe pa.
He didn't kill him.
Ó lágbára láti pa náà, so he know that his battle is not a physical battle.
Ó mọ̀ pé ìjà yìí ìjà ẹ̀mí ni.
Pé wọ́n sọ pé gbọ́dọ̀ táwọn wọ́n gbà ìbáwọn ọmọ ẹ̀ sọ pé Ọlọ́run ti fún ẹ ní Sọ́ọ̀lù lẹ́ni o. Ẹni tó ń lépa ẹ ti dúró díẹ̀ wọ́n lóṣù síbí. Ó yá, fọ́ orí ẹ̀ mọ́lẹ̀. Tó bá sì pa ọ́ gbé náà nìyẹn. Ó ní ta òun kò fọwọ́ kan àmì òróró Olúwa.
David was careful not to do work against God by killing Saul.
So what is battle that is he fighting?
Kí wá ní ìjà tí ó ń jà?
Ìjà ẹ̀mí ló ń jà.
He was fighting spiritual.
Kò sẹ́ni tó ń le ẹni ẹ wà ń bẹ̀ lóòótọ́.
Nobody was But he knows he will not.
Ṣùgbọ́n mọ̀ pé òun ò lè pa. Ó mọ̀ pé Ọlọ́run ló lè gbà wọ́n.
He knows it's only God that Call the name of Jesus.
Àní ẹ pọ orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ alénipa.
Save me from those who
Olúwa, gbà mí lọ́wọ́ ipò tí mo wà yìí.
Lord, save me from my life.
Olúwa, gbà mí lọ́wọ́ ogun ìran yìí.
Save me from this generation.
Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó máa ń túra rẹ̀ mú.
Save me from the cause that
Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ó ní mi ní lọ.
Save me from the power that
Olúwa, gbà mí lọ́wọ́ èèyàn ìkà sẹ́.
Save me from the enemy.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹni tí para rẹ̀ dà.
Save me from those who
Ẹni tó máa ń change, ẹni tó máa ń change. Olúwa, gbà mí lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀. Olúwa, gbà mí lọ́wọ́ àparamọ́lẹ̀ ènìyàn. Ìkàràrúsàdọ́lì àmàkọ́bìlẹ̀dẹ̀. Olúwa, gbà yọ ọmọ mi lọ́wọ́ wa. Ọmọ náà lanu gbàdúrà kó wá fún mi ní ìṣẹ́gun. Olúwa, gbà mí kó wá fún mi ní ìṣẹ́gun. Olúwa, gbà ayé mi. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, gbà ọ̀nà mi kó wá fún mi ní ìṣẹ́gun. Olúwa, gbà ayé mi. Màtàtàtàtàtàtà. Olúwa, gbà àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹnìkan tó wà ní àdúrà yìí.
Someone in this prayer.
Sọ fún Ọlọ́run alààyè.
Tell God.
Gbogbo tó máa ń repeat himself in my life.
Everything repeating itself in my life.
Èyí tó máa ń gbé ayọ̀ mi sọnù.
That wants to take away my joy.
Èyí tó máa ń ba mood mi jẹ́.
That scattered my mood.
Gbogbo tó máa ń repeat himself
Every evil thing repeating itself Nínú ìran mi.
in my family. Nínú ayé mi lónìí.
In my life today.
Nínú ọ̀nà mi.
In my journey.
Olúwa, jẹ́ kógun yẹn ṣẹ́ fún mi lónìí.
Let the battle be conquered.
Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà dáadáa.
Can someone pray that prayer?
Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní o.
I'm talking to you.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olú Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Gbogbo tó tún máa ń ṣẹlẹ̀ ní tó máa ń ṣẹlẹ̀ ló tó máa ń ṣẹlẹ̀ ní ọ̀nà mi.
Everything that repeats itself in my life. Every evil thing that
Ohun tó tún máa ń wá ní ọ̀nà mi gbogbo ìgbà.
Everything that comes to my life.
Ohun tó máa ń ṣẹlẹ̀ sí mi gbogbo ìgbà.
Everything that happens to me in my life.
Tó máa tó ṣẹlẹ̀ sí ayé àwọn ọmọ mi.
My journey every time.
Olúwa, jẹ́ kó ṣẹ lónìí.
Let it become
Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Fún mi ní ìdáǹdè lórí ẹ̀. Fún mi ní ìgbàlà lórí ẹ̀. Fún mi ní ìdáǹdè lórí ẹ̀. Ó yọ ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Ai makai masai kau makai masai. Betoria metoria makanda ewo saundariaba. Orúkọ Jésù, gbogbo tó máa ń ṣẹlẹ̀ mẹ́kọ́rí amakẹ́rìára lè prendo síkẹtọ̀rí amakẹ́tẹ̀lẹ́ o. Bakundo yama kumblando sondoriaba. Ẹbí orúkọ Jésù. Nìtẹ̀ríàtà yaba kúndẹ̀rí amakọ́bílà kékeré o. Mẹ́tọ́ríà mẹ́kọ́ríà mẹ́kọ́bíru sondoriaba. Limprondo sunto kereba kelebo. Lintekira tekeliba gayaba. Lemprendo siketelebo kaba. Ẹbí orúkọ Jésù dáadáa. Gbogbo tó máa ń ṣẹlẹ̀ nínú ilé mi, tó máa ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi, gbogbo tó máa ń ṣẹlẹ̀ nínú ìran tó máa ń dójú ti ayé ẹni, ní orúkọ Jésù, jọ̀ọ́ ṣẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ kọ orúkọ Jésù.
Call upon the name of
Olúwa, sọ mí di ẹni ìdáláre.
Father, give me victory today.
Sọ mí di ẹni tó ṣẹ́gun lónìí.
Give me someone that overcome today.
Olúwa, sọ mí di ẹni ìdáláre.
Give me a victory.
Pé gbogbo tó tà sọ pé kó má ṣẹlẹ̀.
That means everything enemy
Pé kí Ọlọ́run kó dá ọ láre.
That God should free from it.
Pé kí Ọlọ́run kó dá ọ láre.
God should be free from it.
The Lord, kọ́lọ́run kó justify ẹ, kó dá ọ láre.
God should give you victory over it.
Kó wá fún ọ ní ìṣẹ́gun lórí ẹ.
And God should give you victory.
Ẹ̀bí kíkí ni ẹ má ṣe borí ẹ mọ́.
And don't let that Don't let that thing come.
Pé kíkí ni ẹ má ṣe padà wá mọ́. Pé kíkí ni ẹ má ṣe ṣẹlẹ̀ ní ìran rẹ mọ́.
Don't let that thing happen in your
Pé kí ọwọ́ rẹ má tójú rẹ má ṣe rí ibi yẹn mọ́.
Yes,
Olúwa, sọ mí dẹni ìdáláre.
Lord, make me a victory.
Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí.
Give me victory.
Olúwa, sọ mí dẹni ìdáláre.
Father, make me a champion today.
Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Ó yá, sọ dàdúrà. Orúkọ Jésù. Olúwa, sọ mí di ẹni ìdáláre lọ́wọ́ ogun àìrọ́mọbí, lọ́wọ́ ogun àìrọ́kọ o, lọ́wọ́ ogun àìṣẹ̀ṣe, lọ́wọ́ ogun àìsàn yìí. Olúwa, sọ mí di ẹni ìdáláre, kó o sì fún mi ní ìṣẹ́gun. Justify me, O God, and give me the victory. Can you pray that prayer? The Lord Jehovah God to justify you and give you the victory. Mesodoyama kabayaba. Entoyama kosontoyama. Leprendo siketebo. Somebody pray that prayer. Gbàdúrà yẹn. Bẹ́ẹ̀ ni máa ń sọ ẹni kò sọ ẹni ìdáláre. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ ayé jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi jẹ́ kó yọrí sí rere. Bóyá bóyá, jẹ́ kó yọrí sí rere.
Ọ̀rọ̀ ayé lórí ọmọ yẹ lórí iṣẹ́ rẹ̀ Olódùmarè, ọ̀rọ̀ ayé bàbá jẹ́ kó yọrí. Mo fẹ́ kó gbàdúrà ni kò ní jẹ́ kó yọrí sí rere o bàbá o, jẹ́ kó yọrí ìrìnàjò ayé mi bàbá mi mọ́, jẹ́ kó yọrí sí rere o ẹlẹ́dàá mi, jẹ́ kó yọrí sí rere. Óyá óyá, ọ̀rọ̀ ayé mi jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi Olódùmarè, ọ̀rọ̀ ayé mi jẹ́ kó yọrí sí rere. Ó yá, sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ iṣẹ́ mi. Ah! Jẹ́ kó yọrí sí rere. Óyá óyá, ọ̀rẹ́ kó yọrí sí rere. Bàbá, jẹ́ kó yọrí sí rere. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí sí rere. Óyá óyá, ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi. Óyá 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 óyá. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi Olódùmarè bàbá mi mọ́. Ìdí àmàsúndẹ̀lẹ̀ boko dúró yàrá. Kó yọrí sí rere ayé mi. Jẹ́ kó yọrí sí rere bàbá mi o. Ayé mi. Jẹ́ kó yọrí sí rere. Orúkọ Jésù mi tó wà.
Call upon the name of Jehovah.
Ọlọ́run gbóhùn ẹ̀bẹ̀ mi sẹ́.
God, hear my voice.
Àdúrà ni pé kéèyàn rí result ẹ̀.
The prayer, success of prayer is for you to see the result.
Téèyàn bá ń gbà tí ò bá mú kankan jáde wá,
When you pray and nothing is coming forth,
ayé á sọ pé Ọlọ́run ò lè ràn lọ́wọ́.
People will say God cannot help.
Pé people will say there is no help for him in God. Ọlọ́run ò lè ràn lọ́wọ́.
Àwọn èèyàn yóò sọ pé kò sí ìrànlọ́wọ́ fún un láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣe àdúrà ò ní di yẹ̀yẹ́ nú ayé ẹ̀.
Your prayer will not become invalid in your life.
Ṣàmì dáadáa, àdúrà kò ní di yẹ̀yẹ́ nú ayé ẹ̀.
Prayer will not become things of jest in your life.
Àdúrà ò ní di yẹ̀yẹ́ nú ayé ẹ̀.
Things will not become things of jest in your life.
Nínú ayé ìwọ Yẹmisí, àdúrà ò ní di yẹ̀yẹ́.
In your life of Jemisi, your life will not become jest.
Àdúrà ò ní di yẹ̀yẹ́ nú ayé rẹ̀.
People will not make fun of jest of prayer in your life.
Àdúrà ò ní di yẹ̀yẹ́ nú ayé ẹ̀.
People will not make fun of prayer in your life.
Àdúrà ò ní di yẹ̀yẹ́ nú ọ̀nà rẹ.
People will not make fun of prayer in your life.
Ẹ pé orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere.
Let my life result into goodness.
Olúwa, fún mi ní àṣeyọrí ńlá.
Lord, give me victory.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere.
Give me victory.
Olúwa, fún mi ní àṣeyọrí ńlá.
Lord, give me victory.
Ìwọ àdúrà, gbà fún mi.
My prayer be answered.
Ìwọ àdúrà, gbà fún mi.
My prayer be answered.
Ẹ̀bẹ̀ mi ní pé kí n dìde dúró, Olódùmarè.
My plea, let me arise.
Ẹ̀bẹ̀ mi ní kí n ṣàṣeyọrí.
It's my prayer.
Ẹ̀bẹ̀ mi ní pé kí n róhun rere mú.
It's my prayer to succeed.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of I must not be put to shame in prayer.
Ojú àdúrà ò gbọdọ̀ tì mí. Ojú àdúrà ò gbọdọ̀ tì ayé mi.
I must not be put to shame in I must not be put to shame.
Ojú àdúrà ò gbọdọ̀ tì ayé ọmọ mi. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere.
Let my life come to Let there be solution to Let my life come to Let my life receive solution.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rere. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yọrí sí rere.
Let my life receive
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi yọrí sí rere. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé ọmọ mi yọrí sí rere.
Let my children receive Call upon the name of I must not be put to shame.
Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbọdọ̀ tì mí. Ojú àdúrà ò gbọdọ̀ tì mí.
I must not be put to shame in I must not be put to shame in prayer.
Ojú àdúrà ò gbọdọ̀ gàn mí. Ẹ pe orúkọ Jésù.
In the name of Jesus.
Kí ni ẹ̀bẹ̀ rẹ níwájú Olúwa?
Plead before Answer me.
Olúwa, dá mi lóhùn lónìí. Ìwọ lẹ̀kùn rẹ̀ mi ṣí sílẹ̀.
Greatness open.
Àdúrà mi gbà.
My prayer be answered.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ Mi yọrí sí rere.
Let there be solution.
Níbi àdúrà sẹ́, ọ̀rọ̀ mi yóò yọrí sí rere.
In this prayer, let there be solution. Let there be solution.
Níbi àdúrà, fún mi ní àṣeyọrí oríire.
My prayer. Victory.
Olúwa dá mi lóhùn.
Lord, answer me.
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 Olúwa dá mi lóhùn.
Lord, answer
Fún àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Kí n tó gbàdúrà fún ọ.
Amen. Before I pray for you, I want to pray again.
Mo fẹ́ kó o tó gbàdúrà sí. Tí Ọlọ́run bá sọ pé there is no help in man,
Tí Ọlọ́run, if God say there is no help in man,
and you yourself, you cannot help yourself, who do you want to look to?
tí wọ́n lè fún ayọ̀ lè ran ara rẹ lọ́wọ́, Ta ló wá fẹ́ wojú ẹ̀?
You have to look back to God, the creator of your life.
Gbúdọ̀ wojú Ọlọ́run ẹni tó dá ayé rẹ.
If man cannot help you, and even if you can't help yourself, you have to look back to God to help you.
Tí àwọn ènìyàn kò bá lè ràn lọ́wọ́, tí ò bá dẹ̀ lè ran ara rẹ lọ́wọ́, o gbúdọ̀ wojú Ọlọ́run Ìdí ní láti pé Ọlọ́run.
That's why you need to cry to God. And I know that He wants to help you.
Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ràn ọ́ lọ́wọ́.
I know that God wants to help you.
Mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ràn ọ́
I know God wants to give your life a new story.
Ayé rẹ ní
He wants to take you where you are going in life. He wants to do more for you. The Bible says you shall decree things and that thing shall be established.
Orílẹ̀ yóò pàṣẹ.
Ẹ pe orúkọ Jésù. Ìwọ ayé mi gba ọ̀tun lónìí.
See good.
Àdáyé mi sùndò yàkà ìwọ ohun gbogbo tó yí mi ká.
Everything that surrounds me.
Pọ̀ ire mi jáde fún mi.
Renew my life today.
Gbogbo tó yí mi ká.
Everything that surrounds my life.
Pọ̀ ire mi jáde fún mi.
Give out my goodness.
Ogun tó yí mi ká.
Everything that surrounds me.
Gbogbo tó yí mi ká.
Everything that surrounds me.
Ènìyàn tó yí mi ká.
People that surrounds me.
Iṣẹ́ tó ohun tó yí mi ká.
Job that surrounds me.
Orílẹ̀-èdè tó wà yẹn.
Country where I am.
Pọ̀ ire mi jáde fún mi.
My goodness.
Pọ̀ ire mi jáde fún mi.
My goodness.
Pọ̀ ire mi jáde fún mi.
My goodness.
Pọ̀ ire ọmọ mi jáde fún mi.
Of my children.
Gbogbo tó yí mi ká.
That surrounds
Ó yá, pọ̀ ire mi jáde.
My goodness.
Give up my blessing for me. Release my blessing. Release my blessing. Somebody pray in the name of Jesus. Ilia brodo pilikelia bogaba. What everything that surrounds you in the name of Jesus. Your job, your business, your life, every atmosphere that you are in, to release your blessing for you. Ó yá, pọ̀ ire mi jáde. Ìwọ ilẹ̀, pọ̀ ire mi jáde. Ìwọ afẹ́fẹ́, ìwọ orílẹ̀-èdè, àwọn ènìyàn gbogbo ìrì àríbìrù síríà. Riboriba kusondoyabo. Mentoria makumboru sondoyegebo. Mentoria mekiriba sintoriaba. Mentori mekobaru sondoyabo. Mentori mekundoli mekurobati. Limprendo siteliabo. Ìwọ ìrẹ́ríkà jáde wá. Ìwọ ilẹ̀ gbére jáde fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wá bá ilẹ̀ sọ̀rọ̀.
Now talk to land.
Sọ pé ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
And hear the word of the Lord.
Mi ì gbọ́dọ̀ wọnú rẹ láì tọ́jọ́.
I must not be buried in you without
Lórí ilẹ̀ tí mo tẹ̀ yìí.
In this land I'm landing.
Èmi ò rí pé èèyàn ń fò.
I do not see people flying.
Tí èèyàn tó bá fò wá padà wálẹ̀.
If you fly, you are going to come back.
It's only Jesus that define nature.
Ìjọ Jésù nìkan ló yí òun padà.
Even though Jesus also he defined it temporarily.
Jésù gan ó yí padà.
He only defined it temporarily because he's coming back.
Torí kó padà bọ̀.
Mo tó bá sókè àpadà wálẹ̀.
Law of gravity.
Jésù ọ̀kan tó define ẹ̀ máa padà wá.
Jesus himself will come back.
Ó define it as a God pé ohun tó lọ òkè òun lọ ń tò nìyẹn. But willingness of his heart is coming back again.
Jesus is coming back again.
Òun ló define nature.
He defines nature.
Tí plane bá lọ òkè gbà ó, òun lẹ̀ náà ni yóò lọ. Yóò padà wálẹ̀.
When people goes up, he's coming back.
Àfi Jésù nìkan ló define. Ó lọ, ó lọ, ó lọ fún ara rẹ̀.
Except Jesus that broke the law of nature.
Ó lọ bá gbé ó sì ń lọ, ó sì ń lọ, ṣùgbọ́n also is still gonna come. Nǹkan wà láyé o, òun náà lọ máa pọ̀, and also is still coming back.
Ó ṣì ń padà bọ̀ láyé.
Hallelujah.
Hallelujah.
Tàbí ó ní ó lòkè ó lọ lé wà lẹ̀ àgbà wa ẹ kó orúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Land, hear the word of God.
Mi ì gbọ́dọ̀ lọ́nù rẹ láì tọ́jọ́.
I must not be buried or mature.
Gbogbo orí tó yẹ kí n ṣe lórí ẹ.
Every good thing I'm supposed to do on
Mo ní kò sẹ́ni tó ń fò, ó máa rìn lórí ilẹ̀ ni. Sọ fún ilẹ̀ yẹn.
you. Tell that ground.
Gbogbo eré tó yẹ kí n gbé ṣe lórí ẹ.
Every good thing I'm supposed to do on you.
Gbogbo eré gbogbo táwọn èèyàn máa ń ṣe.
Every good thing that people do that I need to do in life.
Èyí tó wù èmi náà láti ṣe láyé. Fún ìfẹ́ Ọlọ́run.
For the good Start happening in my life.
Bóyá bẹ̀rẹ̀ ti ṣẹlẹ̀ fún ayé mi. Ó ní gbọ́dọ̀ jìyà lórí ilẹ̀.
I must not suffer.
Mi gbọ́dọ̀ jìyà lórí ilẹ̀.
I must not suffer.
Ayé ọmọ mi ò gbọ́dọ̀ jìyà.
My children must I must not suffer.
Mi gbọ́dọ̀ jìyà lórí ilẹ̀. Mi gbọ́dọ̀ jìyà lórí ilẹ̀.
I must not suffer.
Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Sọ fún ilẹ̀ kó bá ilẹ̀ yẹn sọ̀rọ̀. Máa ṣe lórí ẹ̀.
And I must do.
Máa ṣeré lórí ẹ̀.
Do good on you.
Màá ṣe rere lórí ẹ.
Do good on you.
Màá ṣe rere lórí ẹ.
Do good on you.
I will prosper upon this land.
This land.
As I walk on the land, as I walk, I will prosper. I will move forward. I will do great. I will move forward. I will go higher. Every good thing that I desire in the name of Jesus shall come to pass. Lórí ìwọ ilẹ̀, máa ṣe rere, máa gbé orí rẹ ṣe rere. I will fulfill my dreams. I will fulfill my assignment. Nothing shall abort my glory. Mi wà nínú ilẹ̀ láì tọ́jọ́. In the name of Jesus. Ayé ò gbọdọ̀ dá mi légbodò. Ọwọ́ ọ̀tá ò gbọdọ̀ káyé àwọn ọmọ mi. Oyè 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 oyè. Ọwọ́ ayé ò gbọdọ̀ mú ọ. Ìka ọ̀tá ò gbọdọ̀ rí ọ mú. In the name of Jesus. Upon you are prosper. In Jesus' name, our King, we pray.
Amen.
Now ask God for what you need.
Béèrè ohun tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
This is the time to make your request known to Him.
Àsìkò láti béèrè ohun tó fẹ́ lélẹ́yìí.
I don't know what you're asking God.
Mi ò mọ nǹkan tí ó béèrè o.
I don't know what that hold your heart so that you are talking to God about.
Mi ò mọ nǹkan tó ń bá Ọlọ́run sọ.
Tell the Lord about yourself now.
Sọ fún Ọlọ́run nípa ara rẹ.
Jesus is there wherever you are.
Jésù wà níbikíbi tó wà.
Jesus is here to listen to you.
Jésù wà níbikíbi láti gbọ́ ohùn rẹ.
He's here to set you free.
Ó wá láti ràn ọ́ lọ́wọ́.
He's here to deliver you and to do great things in your life.
Ó wá láti ràn ọ́ lọ́wọ́. Láti di oṣù
Let him know the desires of your heart and he's going to do great things for you.
Jẹ́ kí ó mọ tí ó fẹ́. Ó sì máa ṣe é fún ọ.
Somebody begin to ask God.
Kí ẹnìkan máa gbàgbọ́ Bẹ̀rẹ̀ sí máa gbàdúrà sí Ọlọ́run.
Begin to ask Him. Begin to lift your voice to Jehovah God and tell Him about your life.
Bẹ̀rẹ̀ sí máa gbé ohùn òkè sọ́lọ́run. Kó wá sọ fún Ọlọ́run Nípa ayé rẹ.
About your life.
Nípa ayé rẹ.
Fẹ́ kó sọ nípa ayé rẹ fún Ọlọ́run lọ́wọ́.
I want to tell about God for your life.
Jésù ràn ayé mi lọ́wọ́.
Jesus help my life.
Menelia nero sundele boko braga azakayaba. Lesunto yema ebra osoko bla esekelebo. Bacteria ndelia bo shitele bo kumbrandeya. Le prendo sundo ya iraba o kabena o kabele ozi anda yabo. Bakendo ya mazuto ko blende o shidebo. Lord, help your people, God. Hear the voice of their cry.
Amen.
Bless them and turn their life around.
Amen.
In the name of Jesus.
Amen.
Imbaro sondolia makobrando sikelebo. Lateriada konto kiraba obra osatelebo. Eléyìí tó gbà níwájú Olúwa lónìí kó di mímọ̀ fún ọ.
Amen.
Let God respond to your request now.
Amen.
Pé kí Ọlọ́run kó dá ọ lóhùn lórí ẹ̀bẹ̀ ẹsẹ̀.
Amen.
O ò ní wá Olúwa lásán o.
Amen.
Kó o rí Olúwa ní gbogbo ọ̀nà.
Amen.
Ọwọ́ Olúwa kó kan ayé rẹ sẹ́.
Amen.
Ọwọ́ ògo Olúwa kó bọ́ ọ gbé.
Amen.
Ọwọ́ ẹwọ́ Olúwa kó tẹ̀lé ayé rẹ.
Amen.
Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́.
Amen.
Ẹ lọ rí ìyanu Ọlọ́run.
Amen.
Ẹ lọ rí ògo Ọlọ́run. Ẹ lọ rí ẹwà Ọlọ́run. Ẹ lọ rí ògo Ọlọ́run. Ẹ lọ rí ìyanu Ọlọ́run. Ẹ lọ rí ẹwà Ọlọ́run. Ẹ lọ kọ́lọ́run kó bò ọ́ láṣìírí. Ohun tó sọ lónìí kó Olúwa kó ṣe fún ọ. Gbogbo ẹni tó gbé ọwọ́ rẹ̀ sókè síwájú Olúwa, tó gbé ẹ̀bẹ̀ rẹ̀. Let God answer you speedily. No deny. Every power that is against your request, the Lord Jehovah God put them to shame.
Amen.
Every power against your request, let Jehovah God put them to shame.
Amen.
Every power against your request, let Jehovah God put them to shame.
Amen.
Ẹ lọ ra àánú gbà. Ẹ lọ lórí ọ̀fẹ́ gbà.
Amen.
Dúà dúà kọ́lọ́run kó yọ omi ẹ̀ sí mọ́.
Amen.
Let God Jehovah God bless that water.
Amen.
Gbogbo ẹni tó ń wá ọmọ, you are trusting God for the fruit of the womb. Let Jehovah God open your womb right now.
Amen.
Let your womb be blessed.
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 Amen.
The favor of the Lord.
Amen.
Go in God's blessing.
Amen.
In Jesus' name, our Lord, we pray.
Amen.
Thank you, my daddy. In Jesus' name, we pray. Ẹ sọ ní ìgbà mẹ́ta fún ara ẹ.
Say it three times to yourself.
Àdúrà mi gbà.
My prayer has been answered.
Mo fẹ́ kó sọ ní ìgbà mẹ́ta.
I want to say it three times.
Mo ní kó sọ ní ìgbà mẹ́ta. Bóyá nǹkan tó ní ìdí nìyẹn, gbogbo tá a ti ń sọ yẹn, bóyá ọ̀rọ̀ àṣẹ tó jáde sí ẹ nìyẹn o.
My prayers are answered.
Ó àdúrà mi gbà o.
My prayers are answered.
Àdúrà mi gbà.
In the name of Jesus.
Àdúrà mi gbà. Ẹ bóyá nǹkan tó ń dún, bóyá tó ibi tó ń wọ Ọlọ́run bí, bóyá ibi tó lọ́run ti jáde sí ọ nìyẹn o. Hallelujah. Let's give him the praise and thank him. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Thank you, Father. In Jesus' name, our Lord, we pray. Amen. And by next month, I've been saying maybe on Tuesday, we're going to like Tuesday, every Tuesday for next month, we're going to Tuesday, Tuesday, a máa gbààwẹ̀. So Tuesday, Tuesday, Tuesday for the four Our money just 4 days, but we break it down once a week. Hallelujah. I know the Lord will go once for next month. So I make sure I do it this month. But oṣù tí kò wá ó mẹ́rin ni ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ kó pọ̀ jù ìyẹn tẹ̀sí kéré ó kéré. So you do it with all your heart. But last week I was here. I want to mention things to you. You know, I'm trying to be careful to do this, but I'm going to do it. No, I was here last week. I was just, there's one certain things we need in the studio here, which, and I've been thinking about it. Mo ń rò nípa ẹ̀. And I was just here prompting my spirit to ask you to do it. But I ignore it. No, ignore it. No, I don't want to go there. It's something like I myself, I think I can do. In front of me, so I was just prompt to ask you. When I was thinking again, I was just asking again. Now, pay long one now. Hallelujah. It's just a small, it's not, it's just something that we need in the studio here. It's just little, it's not too much. It's something I can do. Hallelujah. It's something I can just a little. When I want $2, $3, you can buy it when but you just want to ask you to do it. Hallelujah. Kí ayé ẹ lè fún ẹ ní ìjókòó. But I'm not connecting anything to your prayer. But everything about gbàdúrà tán, offering is good, but I'm trying to run away. Ọlọ́run ló sọ mí run away from money. So that's why you don't see me coming with, because I don't want to get involved in such a thing. Hallelujah. But also there's a need. Hallelujah. There's a need. There's a need. Internet ò ń ṣọ̀fẹ́. Radio line tẹ́ ń gbọ́ ò ń ṣọ̀fẹ́. App tẹ́ ń lò ò ń ṣọ̀fẹ́. There's a monthly payment kò ń ṣọ̀fẹ́ o. Speaking in tongue náà dọ̀rọ̀ níbi táwọn ṣe pé ẹ̀rẹ́ bára wọn á kọ̀ tiẹ̀ off ni. Hallelujah. Speaking of ìgbà táwọn náà fún yàn lọ́fẹ̀ẹ́, so there's a need for it. But let's lead need for God. Ọlọ́run ló ní gbogbo ẹ̀. So if you just got lay things upon your heart, just little thing, it's not big thing. I just have to prompt. I was thinking to do it, but I wasn't like come back again. Let these people do it. So now it's just a little thing. But I just point in my spirit just to ask you. So one, two, three, méjì, mẹ́ta, you just finish it and that's it. And you see the hand of God in your life. Lórúkọ Jésù, I pray for everyone. Kí Ọlọ́run kó fún ọ ní ìjókòó ayọ̀.
Amen.
Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó fún ọ ní ìjókòó ayọ̀.
Amen.
Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó fún ọ ní ìjókòó ayọ̀.
Amen.
You don't know why I'm praying for you. Wọ Ọlọ́run mo ti béèrè gẹ́gẹ́ bó ṣe ní kí n béèrè wọn. I ask them. Jẹ́ kí àwọn èèyàn kó wá rí ipasẹ̀ rẹ̀.
Amen.
Jẹ́ kó rí ìyanu Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, if that is true, O God, jẹ́ kí gbogbo èèyàn kó rí ìyanu yìí.
Amen.
Àtàwọn tó máa ṣe àtàwọn tó ò ní ṣe. Jẹ́ kí gbogbo wọn kó rí ìyanu.
Amen.
Jẹ́ kí oore ọ̀fẹ́ kó dájú fún wọn.
Amen.
Àwọn èèyàn yìí ẹ lọ rí àánú gbà.
Amen.
Oore ọ̀fẹ́ Jésù kó tẹ̀lé ayé yín o.
Amen.
Ògo Ọlọ́run kó bá ayé yín gbé. Lórúkọ Jésù, gbogbo èèyàn tí Ọlọ́run lò, everyone that God is using in this ministry to make this thing to come every day, come alive. Let Jehovah God favor your life.
Amen.
And those that have this in mind, gbogbo ẹni tó ní lọ́kàn gbà ó dẹ̀ wù mí náà, ipò tó wà tó fi lè ṣe yẹn, lórúkọ Jésù, ọ̀run kó mú ọ kúrò bẹ́ẹ̀.
Amen.
That position that gbogbo Ọlọ́run ó wù mí, I want to do it. I will, but I have it in my mind. That very position that you are in that you cannot do it. I pray let agbára jíǹde kó fà ọ́ jáde kúrò bẹ́ẹ̀. May you come out of that position.
Amen.
May you come out of that position. Kó kú omi tó wà tó fi lè ṣe yẹn. Ní orúkọ Jésù, let your life come out in the name of Jesus. Let God bless your life. Go in God's blessing. Go in the favor of God. Kọ́lọ́run kó daṣọ àṣírí bò ó. Àdúrà rẹ ti gbà. Thank you, everlasting Father. In Jesus' name, our Lord, we pray. Can somebody shout a big hallelujah? Can you shout a big hallelujah? Can you shout a big hallelujah? Can you shout a big hallelujah? Ìdílé, as I'm shouting hallelujah, I see like a ìyanu tó máa ṣẹlẹ̀ ní ìdílé, something that's going to happen in the family that will make the husband and the wife to begin to clap and they begin to rejoice. Yóò ṣẹlẹ̀ sí ọ láìpẹ́ yìí.
Amen.
I'm talking as I'm shouting that hallelujah, like mo pé inú ọkọ àti ìyàwó yẹn ń dùn. That thing will happen in your life. The great celebration of your family. In the name of Jesus. Go in that God blessing of God. In Jesus' name, our Lord, we pray. Amen. God bless you. Thank you for being here. Bye bye. See you on Monday morning at the same time. Also, go and serve the Lord and go and serve the Lord tomorrow in your various places of worship. God bless you. Thank you for being here. Bye bye.